Màámi Olúfúnkẹ́ Florence aya Táíwò pa 70 ọdún lórí òkè èèpẹ̀, Elédùmarè àṣẹ ọlọ́gọ. 70 ọdún lórí òkè èèpẹ̀ kì í ṣe kéré mi rárá o. Màmá o, mo bá ọyọ, mo bọ́ fìyàn tó gan f'Elédùmarè ọba, ọba tó pa ọmọ, ọba tó ka ọyẹ láti rákòrò títí dàkókò yìí o. Àánú lórí gbà pérégedé abọ́ fìyàn tó gan f'Elédùmarè ọba. Màmá Ọ̀gíní mẹ́bọ̀n ló pẹ́ ní afẹ́ ẹni afẹ́ pọ́gẹ́ ayọ̀. Ó ní ẹ dákun, ẹ wá bá mi kí màmá onínúure, màmá oníwà ire, abiyamọ tó tán. Ó lọ́gàá mi ni, ó ní great of the greatest nurse great. Màámi Olúfúnkẹ́ àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀rọ̀ ohun ìfọkànbalẹ̀, ọmọ wọn nílùú Ẹgbàdo. Màmá Ọ̀gíní ó ní kí ọ́dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ owó yẹlé òṣìyẹ ẹgbẹ́ o, òtòṣì òyọmọ ènìyàn, bàbá ta níṣẹ́ òun kó wá wí o. Iṣẹ́ òun mi ọ̀rọ̀ lóhùn èmi, adìyẹ òtòṣì ló ń jẹ láàrin ìgbẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Olówó ilé bàbá rẹ̀ ní jẹ ní gbàgede, bó tó ṣì bá ṣubú wọn sì bẹ̀ rírí o. Bó ṣọmọ olówó tó ṣubú, ariwo ẹkún ni wọ́n fi ta nílé bàbá tó bí ọlọ́mọ. Òkúta ẹgbẹ́ nájà tí ó ta, òkúta ẹgbẹ́ nájà tí ó lówó lórí ní bàbá yìí daṣọ bò tó wá dégún nílé bàbá tẹ̀yìn. Èdè ìgbó ọmọ ògógó kú lọ́dọ̀ tí ń gbọ́rí lé wá, adìyẹ òtòṣì ní í jẹ láàrin ìgbẹ́, olówó ilé bàbá rẹ̀ ní í jẹ ní gbàgede. Aya wọn nílùú Èkó, mo ní ọmọ dá gọjọgọjọ ọdún rẹ̀ lóde. Aya Táíwò oṣọdún nínà kò ní jẹ́ ṣe mọ́ fún ọláṣẹ́ Elédùmarè ọba. Ó tún ṣèmí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú bá alẹ̀ ọ̀rọ̀. Onídẹ̀rù àgbéká fọ́kọ, onídẹ̀rù àgbéká fáwọn ọmọ. Iṣẹ́ àwọn ọmọ rẹ tó ti ń ṣojú ẹ̀mí rẹ ó wá níjẹ́ nínú ìkorò láṣẹ dání wáyé. Mrs. Ọ̀gíní ní wí fún ọ wípé àṣeyí ìṣàmọ́dún ọ̀gá mi, àṣeyí ìṣàmọ́dún màmá onínúure, àṣeyí ìṣàmọ́dún màmá aláyẹ̀rẹ̀, àṣeyí ìṣàmọ́dún màmá mi àtàtà, àṣeyí